Aláròye máa wí o.
Ẹnu mi ò káyàwó mi mọ́, ẹ̀ tú wa ká, Adérọ́gbà. Ọ̀gbẹ́ni Ọ̀rẹ́olúwa Adérọ́gbà ti wọ́ ìyàwó rẹ̀ Florence lọ sílé-ẹjọ́ májísrèétì onípò kìn-ín-ní tó wà ní Mọ̀pó nílùú Ìbàdàn látàrí pé ẹnu rẹ̀ kò ká obìnrin náà mọ́. Ó ní ohun tó bá wù ú ló ń ṣe, èyí tó sì ti fa ọ̀pọ̀ ìpalára fún àjọṣepọ̀ àwọn méjèèjì. Nínú àlàyé tó ṣe ní kóòtù, olùpẹ̀jọ́ tó tún jẹ́ ọkọ ìyàwó ní yìn bí oyin nílé àwọn máa ń dùn níbẹ̀rẹ̀ ìgbéyàwó àwọn. Ó ní òun fẹ́ ìyàwó òun ní ṣùlọ́kà ní ìlànà ìgbéyàwó ìbílẹ̀, òun sì sanwó orí rẹ̀, àmọ́ bàbá rẹ̀ dá owó náà padà fún òun. Adérọ́gbà ní kò sí wàhálà kankan nílé àwọn ní ọdún 3 àkọ́kọ́ táwọn fi fẹ́ra àwọn, àmọ́ ṣàdédé ní nǹkan yí padà. Tí òun bá pàṣẹ fún ìyàwó òun, kì í gbọ́, tinú rẹ̀ ló máa ń ṣe. Ọkọ ìyàwó ní ìyàwó mi gbé agbára wọ̀, ó gbé ìgbéraga wọ̀ bí ẹ̀wù, tó sì sọ ara rẹ̀ di apàṣẹ nínú ilé. Ìgbà tó yá, a kò bára wa sọ̀rọ̀ mọ́ nínú ilé. Ìyàwó mi fẹ́ràn kó máa jáde láì dágbére, bẹ́ẹ̀ ló sì máa ń rìnde òru. Ọ̀pọ̀ ìgbà ni mo máa ń pẹ́ sùn kí n lè ṣílẹ̀kùn fún un bó bá dé lóru. Ó máa bá àwọn ọ̀rẹ́ rẹ̀ lọ ṣe iṣẹ́, kò sì ní dágbére fún mi. Ó lè lo ọjọ́ 3, 4 tàbí ọ̀sẹ̀ kan pẹ̀lú àwọn ọ̀rẹ́ rẹ̀ lóde àríyá kó tóó padà sílé. Lásìkò kan, kò se oúnjẹ fún mi fún odidi oṣù kan. Látìgbà yẹn ni mo ti jẹun nílé mọ́. Ó ti di ọdún 4 tí mo ti jẹun tíyàwó mi ṣe gbẹ̀yìn. Bákan náà ní ìbálòpọ̀, ó ti pé ọdún 7 báyìí tá a ti bá ara wa ní nǹkan pọ̀ gbẹ̀yìn. Gbàrà tó bẹ̀rẹ̀ ìwà àfojúdi àti àìgbọràn rẹ̀ ló ti ń fi oorun dùn mí. Ìgbà kan sì wà tó gé díẹ̀ lára aṣọ àwọ̀tẹ́lẹ̀ mi, ìyẹn singlet, mi ò mọ nǹkan tó fẹ́ẹ́ fi ṣe. Mo ti fi ẹjọ́ rẹ̀ sun àwọn òbí rẹ̀ rí, wọ́n pè é, wọ́n bá a sọ̀rọ̀, àmọ́ kò gbọ́. Gbogbo ìgbà tí àwọn mọ̀lẹ́bí wa bá fẹ́ẹ́ bá wa dá sọ́rọ̀ náà ni kì í gbà. Pabambarì tó wáá ṣe ni wípé ó lọ sílùú òyìnbó láì sọ fún mi. Olúwa mi, obìnrin yìí ti fẹ́ẹ́ yọ ilé ayé lẹ́mìí mi, ẹ dákun, ẹ tú wa ká. Nínú ọ̀rọ̀ tirẹ̀, arábìnrin Florence ní mo fara mọ́ kí ilé-ẹjọ́ tú ìgbéyàwó yìí ká. Ìgbéyàwó yìí kò fún mi láyọ̀ rárá. Ó ní mi ò fún òun lóúnjẹ. Irọ́ ni o, òun ló sọ pé kí n má fún òun lóúnjẹ alẹ́. Nígbà tó di lemọ́lemọ́, mo béèrè ìdí, kò dáhùn. Láwọn ìgbà tí mo dẹ̀ se oúnjẹ fún un, kò jẹ ẹ́. Mo tiẹ̀ kọ́kọ́ rò wípé ó ń gbààwẹ̀ ni, àmọ́ ìgbà tí mo rí i wípé kì í ṣe ààwẹ̀, mo sọ fún àbúrò bàbá rẹ̀ àti ìyàwó wọn. Wọ́n pè é, wọ́n bá a sọ̀rọ̀, àmọ́ kò yí padà. Ọ̀pọ̀ ìgbà ló máa dá dì sínú yàrá tí yóò tilẹ̀kùn mọ́ra rẹ̀ tí kò ní jẹ́ kí n wọ yàrá rẹ̀. Ó yà mí lẹ́nu gan nígbà tó sọ fún àwọn ọmọ wa wípé mo fẹ́ẹ́ fi oògùn tí yóò sọ òun di dìndìnrìn sínú oúnjẹ òun lòun kò ṣe jẹun mọ́ nílé, àti pé mo gé díẹ̀ lára síngílẹ́ẹ̀tì òun. Irọ́ ni gbogbo ẹ̀sùn yìí, olúwa mi. Florence tó ní ìgbéyàwó náà ti sú òun, kò wulẹ̀ jàǹpátá, òun náà gbà pé kílé-ẹjọ́ tú àwọn ká. Nígbà tí ààrẹ ilé-ẹjọ́ náà, onídàájọ́ abilékọ Sm Akíntáyọ̀, fetí sí atótónu àwọn méjèèjì tó sì ti rí i dájú wípé ìfẹ́ ti sọnù nínú ìrìnàjò ìgbéyàwó ọ̀hún, níṣẹ́ ló tú ìgbéyàwó ọlọ́dún 10 náà ká lọ́jọ́ Ìṣẹ́gun Tusidee, ọjọ́ 25 oṣù kọkànlá ọdún 2025 yìí. Àwọn ọmọkùnrin méjì tí Ọlọ́run fi ta ìgbéyàwó náà lọ́rẹ ni onídàájọ́ ní kí wọ́n wà lọ́dọ̀ ìyá wọn nítorí wọ́n ṣì kéré, àárín ọdún 7 sí 9 lọ́jọ́ orí wọn, kí bàbá wọn sì máa fún wọn lówó oúnjẹ lóṣooṣù. Taiwo Ọ̀làǹrẹ̀wájú ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.